Mi láàárọ̀ yìí.
So happy I'm here today.
Níjọ́ tó sọ ní ṣe mi náà mo wàásù.
That I did not was going today.
Ilẹ̀ ọ̀kan ń lọ lónìí. Mo kàn ní yẹ fẹ́ mo ṣe àti bẹ́ẹ̀ mo mọ̀ pé wọ́n fún wọn bí bọ́ọ̀dù. Ara mi strong púpọ̀. Mi mọ̀ pé wọ́n ń lọ lónìí. Àgbà tí wọ́n fẹ́ ń dáàbì mi lọ fún mi, hey my God, it is well with you, sir.
Amen.
Bẹ́ẹ̀ ṣe lọ, Ọlọ́run á máa bá yín lọ.
Amen.
Ojú Ọlọ́run àti ènìyàn kó sopọ̀ máa yé.
Amen.
Bẹ́ẹ̀ni kàn ní ọ̀rọ̀ ìyànjú díẹ̀.
I just feel advice
Wọ́n bá ní kẹ́ ẹ máa tẹ̀síwájú.
I am so to proceed.
Bẹ́ẹ̀ ṣe wọ́n lọ báyìí o.
As I going now,
Ìṣe pé láti lọ dá ilé ìjọyìn sílẹ̀.
I go to the just church, this church.
Ẹ wá jáde àti ọkọ lọ gbáradì.
Go, Go and prepare yourself.
Hallelujah.
Amen.
Bẹ́ẹ̀ sì lọ yẹ ọ̀la lọ́ba dọ̀la ẹni bí kẹ́ni kan fún kẹ́
All the find the place and you just want to be in church. Ẹ má ṣe dán wò.
Ẹ kọ́kọ́ bá Ọlọ́run sọ̀rọ̀.
Pray to God.
Ọlọ́run, ó ní kí n jáde.
Then I should leave.
Ibo ni kí n lọ?
Where do I go?
Àsìkò wo ni?
When?
Ó lè ní kẹ́ jáde ní ìsìn.
So I should leave this place now.
Ó lè mọ̀ ní kẹ́ ti bẹ̀rẹ̀ Bí táwọn ti ṣe mistake Wọn lọ́mọ ní káwọn jáde.
I ask you to start the ministry. That's why we make mistake. He said they should leave and they just didn't start before you know.
Wọ́n wá bẹ̀rẹ̀. Ọkọ̀ tó mọ̀. Wọn àní mọ̀ fún wọn ní pè gan.
You will start the other calling again.
Because ó pọ̀ ká akọ̀mọ̀ Tí ogun ara ẹni gan ò bá ti sẹ́.
But things be so well for them. You have not conquered your own self problem.
Iṣẹ́ Olúwa tọ́lọ́ ń pè yẹn sí.
That work the God has called you upon to do, it won't work.
Kò ní ṣiṣẹ́. Bẹ́ẹ̀ sí lọ báyìí o.
As I going now, go and sit there somewhere.
Ẹ kọ́kọ́ lọ sí right nìkan. Ọlọ́run, mo ti wá jáde báyìí.
Lord, I've come out.
Ibo ni kí n lọ?
Where do I go?
Ìgbà wo ni kí n bẹ̀rẹ̀?
When do I start?
Tó bá ti wá béèrè yẹn.
After asking,
Ẹ gbọ́dọ̀ bá mi. Tó bá ti wá fọ̀nà yẹn. Ẹ wá lọ béèrè fún agbára ẹ̀mí mímọ́.
you have seen the way. Then go ask for the power of Holy Spirit.
Ẹ wọ́n yẹn lọ bẹ́ẹ̀. Mo ṣe ní kẹfẹ́ ní akẹ́ lọ jẹ́ kó òde.
You are going to Ijebu you have heard it.
Ṣé ẹ ti gbọ́? Ẹ mọ̀ ọkọ lọ.
Don't go.
Ẹ kọ́ béèrè fún agbára
Go and ask for the power of Holy Spirit. Amen.
Because iná wọn sọ́kàn tó ń jáde láàrin oṣù kan.
So many people that are living now, they within one month.
Ọfà tó máa wọ ara wọn.
Many hours they are received.
Ajẹ́ ká gbàgbé pé Ọlọ́run pè wọ́n.
You don't forget that God has called them.
Ìpè dà o.
Calling is good.
Kéèyàn jáde dà o.
To live is good.
Ṣùgbọ́n láti ní kó oníṣẹ́ yẹn jẹ́.
But to do that work as expected is very important than your calling.
Ó ṣe pàtàkì bí Èèyàn lè gbà pé kó mọ̀ Nígbà tó ogun yẹn báyìí.
You can receive calling, you may even know when that trouble comes.
Tó ní mọ tó fẹ́ sẹ́.
You know what to do.
Nígbà tó dẹ̀ ń jáde ogun ara.
When you are going, your own self inflicted problem. You know how to do the word of God.
Bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí.
As you are going now, he said you should leave.
Òun ló ní kẹ́ jáde. Ẹ má jáde láti ọkọ lọ dá lè jọ
But don't go and start a church now.
Ẹ kọ́kọ́ lọ jókòó.
Go and sit down.
Ibo ni kí n lọ?
Where do I go?
Àsìkò wo?
When?
Tó bá ti wá fọ̀nà yẹn.
And he tells you the way. Then go ask for power of Holy Spirit.
Bíbélì kọ́ wípé ẹ̀yin ò gba agbára nígbà tí ẹ̀mí bá Nínú ìwé Mark yẹn náà.
The Bible says that you receive power when the Holy Spirit comes upon you. Mark, wait in Jerusalem.
Ó ní dúró ní Jerusalem. Tí a fagbára wọ̀ yín.
You will be endowed with power from above.
Láti òkè wá. Kò sí ní ká jáde.
You have to go.
Agbára ẹ̀mí mímọ́ ló máa jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ rọ̀ yàn lọ́rùn.
The power of Holy Spirit. Make work be also easy.
Iṣẹ́ tá a sọ ń sìn.
It's what we are talking about.
Akókó sakata.
The one we are just speaking in tongues.
Àwọn ẹlẹ́ ṣubú o.
The people can fall.
Kókun mọ́mọ́ sẹ́.
So I pray they will not be stopped.
Ẹ̀gbọ́n síkàràbà kókó gbọ́dọ̀.
All those speaking in tongues.
Ogun ayé tiẹ̀ gan lè mọ́ sẹ́.
Your own self problem may not be conquered.
Ẹ béèrè fún agbára.
Ask for power of God, of Holy Spirit.
Ẹ̀mí mímọ́. Ẹ sọ pé agbára.
Say power of Holy Spirit.
Ẹ̀mí mímọ́. Iṣẹ́ Olúwa dára.
Work of God is very good, but it's also hard.
Ó tún le. Ó lè pèèyàn.
It might call you for 10, first 10 years, nothing.
Bí ọdún 10 kọ́kọ́ bẹ̀rẹ̀. Kọ́bọ̀. Kì í ṣe èso.
It's not the devil.
Kì í ṣe ogun ayé o.
It's not your own problem.
Ṣé gbàdúrà yóò gbà?
When the prayer not be answered, you test it with suffering, with poverty.
Ó máa fi òṣì dán yín wò. Tọ́lọ́ bá pẹ́ tó tọ́ o.
The Lord calls you truly, make you to face many challenges with poverty,
Á jẹ́ kó dojú kò sí Inú kì í ṣe ní chronic poverty.
Chronic poverty,
Òṣì tó gbọ̀ngbọ̀n.
Raw poverty.
Aṣọ tó lè máa ká.
You can have your no Because you have tithe and offering for 10 years.
Ọmọ rẹ̀ ní máa fẹ́ ìdá mẹ́wàá àti ọ̀rẹ́ mẹ́wàá. Kì í ṣe èso o.
It's not devil.
Kì í ṣàjẹ́ o.
It's not witches, but it's test.
Ìdánwò ni. Wọ́n fẹ́ òpin ǹjẹ́ mo lè rí láì dé Bàbá ọlọ́wẹ̀rẹ́.
Can you depend on this person? The part of
Ọlọ́run fi òṣì ta wọ́n more than 20 years.
God made him to suffer the poverty for more than 20 years.
Nígbà tí bàbá yẹn wá gbádùn sí.
When the man is enjoying now, God asked the first the man, when you are in poverty, Who?
Ọlọ́run wá bèèrè lọ bàbá yẹn. Nígbà tí òṣì ta ọ́, ta ni? Bàbá yẹn ní èṣù ni.
The man said it was devil.
Ọlọ́run ní èmi ni mo ta òṣì.
God said, I'm the one that made poverty to come to your life.
Bí o ṣe rí òṣì tó, bẹ́ẹ̀ náà ni màá dá ọ lọ́lá.
As I saw the poverty, so I will also enrich you.
Tí bàbá Ìláyè bá bẹ̀rẹ̀ kìíní sí báyìí.
When you start building start any building project now, or any building project now, before the end of this month, it will be completed.
Bá bẹ̀rẹ̀ 5,000 cathedral sí. Kóṣù tó parí. Wọ́n á kọ́ tán. Gbogbo nǹkan láyé step by step.
Everything in this world is gradual.
Ibo ni kí n lọ?
Where do I go?
Ẹ bá ti wá kọ́ tán.
After doing that, you now sit.
Ẹ wá jókòó. Ẹ béèrè fún agbára.
Ask for power.
Tẹ́ bá agbára bá ti wà.
When power comes, they will have the open ways.
Ọ̀nà àbáyọ wà fún rẹ̀. Iṣẹ́ ẹ̀ mọ̀ agbára ti wà.
You know that your power, not you.
It's not you.
Ẹ̀yin kọ́.
Tí agbára bá ti wọlé, àwọn èèyàn ló máa testify.
When power comes in, people will testify.
Kì í ṣe pé àwọn fẹ́.
Not that you say, "Oh, I receive power, I receive power, pray.
Ẹ lọ dálẹ̀.
Let me go and start."
Ó léwu.
It's very dangerous.
Yẹ̀mí tẹ́mi lè gbà ẹ́ nìyẹn.
That's what I can advise you.
Ní 2010, daddy mi àti Mọ́lájọ lóòótẹ́ yẹn nílé Ifẹ̀.
2010, and that you can witness And Ife.
Máa ń ṣe open crusade.
We used to do open crusade.
Yẹ́ yẹn, Ọlọ́run sọ fún mi, Adégòkè, Mi rán níṣẹ́.
That year, the Lord told our dad that he called his name. "I've not sent you work."
Hallelujah.
Hallelujah.
Poster agbẹ́sí pọ̀ rẹpẹtẹ.
There's many posters to paste.
Hallelujah.
Amen.
Inú studio tí mo wà lórí Sun FM.
When the studio lórí Sun FM,
Ó ń sọ fún mi. Kí ìtara ló kàn ní.
You are just having the zeal.
Aṣọ ti dà.
And then one sit away dúró.
Ìjọ tí wọ́n kọ́ dé studio yẹn ní Ifẹ̀.
When he got to that studio, God used this presenter.
Presenter ni Ọlọ́run kọ́kọ́ lò. Ó ní, "Daddy."
Said, "Daddy,
Pastor Abimala. Ó ní mi fẹ́ kẹ́ wá sórí afẹ́fẹ́ mọ́.
I want to come to hell again." Amen.
A dẹ̀ tún dé hòtẹ́ẹ̀lì àti àti ìlàjọ lórí bẹ́ẹ̀dì kan náà.
I went to the hotel. We were in the same room. The same room.
May 7, 2010.
May 7, 2010.
Ọlọ́run sọ wípé mi rán níṣẹ́.
God told him that I've not sent you.
Ìtí wá ti wáyé lẹ́yìn yẹn.
Whenever you experience them, you just keep it to yourself.
Poster àwọn ẹ̀jẹ̀ dáhùn poster yẹn nù.
You have to throw away the posters and the handbills.
Àti handbill. Hallelujah.
Amen.
Á dára fún yín.
I work with you.
Tí mo tún fẹ́ sọ ni wípé lẹ́tà yìí mo kà á, ó yé mi.
My advice again is this letter, I've read it, I understand it.
Màá wá fẹ́ kẹ́ tún lọ ẹ̀ type ẹ̀ pẹ̀lú kọ̀ǹpútà.
Type it out and leave a space for signature.
Ẹ fẹ́ àyè signature síbẹ̀. Ẹ fi tí wọ́n mi náà síbẹ̀.
And for the wife as well, you now return it.
Ẹ dá padà. Tí báyìí náà wọ́n máa tẹ́ sí sí.
You put text there.
It's not respectful like this. Ṣé ti gbọ́? You go and type it. God bless you.
Amen.
Gbogbo ẹ̀yin ẹ̀ náwó sí wọn.
Everybody point your hand.
Okay. Lórí mi lásìkò. Ah.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Mo fẹ́ kàbí kan fún yín, mo fẹ́ kẹ́ tẹ̀lé àwọn
Question for you in the Bible.
Ẹ̀yin náà ka Bíbélì dáadáa.
You do read the Bible very well.
Ṣùgbọ́n ibi tí mo jókòó sí yẹn, ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kí n ka bẹ̀rẹ̀ fún yín.
My mom was told her that that place to us. To you.
So ibẹ̀ náà ni mo fẹ́ kà. Second Timothy 2. Second Timothy 2:1. Ó ní nítorí náà ìwọ ọmọ mi jẹ́ alágbára nínú oore ọ̀fẹ́ tí ń bẹ nínú Jésù Kristi.
Therefore, my son, be strong in the
Ẹ jẹ́ alágbára.
Be strong.
Prophet sọ fún yín pé kẹ́ lọ béèrè.
You say you go and ask. If you go and ask,
Ẹni tí ò bá ní agbára tó bá jáde á sá padà.
the person will run back.
Kò kí ń ṣe ti ẹ̀rù.
It's not by
Wọ́n á dẹ́rù sí yín lọ́kàn.
Then you go if you
Nǹkan tí bàbá mi nínú Olúwa sọ fún mi nígbà tí mo fẹ́ jáde náà nìyẹn.
That's what our father told her.
Wọ́n ní kí n kọ́kọ́ wọ, wọ́n ní Ọlọ́run ló jáde right.
He said you should go out, go into the wilderness.
Kọ́kọ́ lọ sínú ijù. Lọ síbẹ̀ fún 21 days.
Go there for 21 days.
Má béèrè nǹkan míì.
Don't ask any other thing.
Béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára.
Ask for Holy Spirit and power.
Mo ṣe gba Ọlọ́run kọ́lé lọ.
I went to that prayer mountain.
Mo lọ fún 21 days.
Went there for 21 days.
Ìgbà tí mo dé, mo tún padà sí ọ̀dọ̀ wọn.
When he came back, she Don't forget your source.
Ẹ má gbàgbé orísun yín o. Odò tó bá gbàgbé orísun máa ń gbẹ.
The river that forgets the source dries up.
Ẹ ní gbẹ o.
May you not dry up in Jesus' name.
Bí mo ṣe kéré tó èmi lórísun yín.
Mommy is your source.
Ẹ má gbàgbé orísun.
Do not forget your source.
Tẹ́ ẹ bá gbàgbé, ẹni tó bá ṣerú ẹ̀ ó máa gbẹ.
Don't forget your source. The person that does that dries up.
Ẹ ní gbẹ lórúkọ Jésù.
May you not dry up in Jesus' name. Amen.
Èkejì, ó ní ní orí kẹrin ẹsẹ̀ kẹrin. Ó ní kò sí ẹni tí ń jagun tí ń fi ohun ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́. Kí ó lè mú inú ẹni tí ó yàn án ní ọmọ ogun dùn. Ẹ má fi ohun ayé dí ara yín lọ́wọ́.
Don't entangle yourself with worldly things.
Ohun ayé pọ̀ gan-an tó máa fẹ́ díyàn lọ́wọ́ nínú ìrìn àjò yìí.
Hinder you in this journey.
Ẹ má di ara yín lọ́wọ́.
Don't allow it to
Tẹ́yìn bá ti di ara yín lọ́wọ́, kò sẹ́ni tó lè dí yín lọ́wọ́.
Nobody can disturb you.
Má yẹ kí nǹkan kan dí yín lọ́wọ́. Ṣé ohun tí ayé yóò máa báyé lọ?
This one thing will go away in the world.
Wọ́n ti sọ ti bàbá fún yín.
Talk about that
Báyìí bàbá yẹn fi ohun ayé dí ara ẹ̀ lọ́wọ́. Kò ní lè jẹ gbádùn sí yín.
You won't be enjoying now.
Bó ṣe rí gan ló ṣe sọ fún yín yẹn o. Bàbá àgùntàn ló ti kọ́kọ́ sọ kínní yẹn fún wa.
Baba told us
Nígbà tí a wà ní school, bàbá yẹn máa sọ wípé tí Ọlọ́run bá ti rán ẹ pé kó jáde, kọ́kọ́ lọ pé òṣì àti ìyà.
God ask you to go out. Go and call on poverty You want to journey
Pé ẹ fẹ́ rìnrìn àjò. Ó kéré tán ọdún 3.
at least 3 years.
Pé sọ tó bá ti dé wàá máa kí káàbọ̀.
When he comes, you say welcome.
So kò ní jẹ́ bàbàrà fún ẹ.
It will not surprise you.
Nǹkan tí mo ṣe pèyàwó yín pé kó máa gbọ́.
So that your wife can hear.
Tó o bá fẹ́ kí ọkùnrin ṣe àṣeyọrí, ó wà ní ọwọ́ yín náà.
First person to be successful is in your hands.
Tó bá ń la àwọn nǹkan yẹn kọjá, tó bá ń sọ̀wọ́ ọ̀rọ̀ tí ò dáa.
And saying
Ǹjẹ́ Ọlọ́run tẹ̀ wá ní ẹ jáde báyìí?
Has God asked you to go out?
Ǹjẹ́ Ọlọ́run pè yín báyìí?
Has God actually called you? Did he call you?
O ò ní lè jẹ́ kó tẹ̀síwájú.
You Don't allow him to move on.
Ẹ̀yin ní kẹ́ tún máa ẹ máa fún wọn ní ọ̀rọ̀ ìtùnú láti lè mú wọn tẹ̀síwájú.
You will give him his Comfort and make him to move on.
Ẹ má fi ohun ayé díra yín lọ́wọ́. Ohun ayé pọ̀, wọ́n máa mú wá bá yín o. Bẹ́ẹ̀ lọ bá wọn ń bọ̀ wá bọ̀ wá bá yín.
Them, they will bring it to you.
Ẹ má dẹ̀ jẹ́ ìpè yín mọ́ oúnjẹ.
Don't eat your calling to food.
Ẹ má jẹ ìpè yín mọ́ mọ́tò àti ohun mèremère ayé yìí.
Don't eat your calling with motor. All that worldly things.
Ẹ jẹ́ kí Ọlọ́run fúnra rẹ̀ ṣe fún Mo dẹ̀ gbàdúrà wípé Ọlọ́run á mú yín dúró.
Let God Himself do it for you. The Lord will uphold you in Jesus' name.
Dáàdi ó yẹ máa bà.
Orúkọ Jésù.
Amen.
Ẹ ṣàmì abẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wọn ni. Ẹ kọ́ náà wọ́n sí wọn ẹni wọ́n ṣe ń jáde lọ.
Lord, as I going,
Ọlọ́run fún wọn ṣáájú wọn.
Lord, give them with your fire.
Ìránṣẹ́ náà tó ń bọ yín látijọ́ yìí.
Then I have been feeling you this way.
Wọ́n ń jáde lónìí ẹjọ́.
It's going now you are just seated.
Ẹ ṣe báyìí.
Stretch your hand at him.
Ẹ bá lọ jẹ́ wá lálá láàárọ̀ yìí. Gbogbo ara yín lọ tìkọ̀ tìkọ̀. Amen.
Amen.
Bí àwọn dájú wa tí wọ́n ṣe jáde lọ.
As our are going out, Lord, lead them with your fire.
Olúwa fi iná ṣáájú wọn. Olúwa fi iná kẹ́yìn wọn.
Fill them with your fire.
Olúwa tọ́ wọn.
Lord, guide them.
Olúwa kọ́ wọn.
Lord, teach them.
Olúwa gbà wọ́n níyànjú.
Lord, encourage them.
Ó yá àdúrà.
Jésù Olúwa wa.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Ní orúkọ Jésù.
Amen.
Bàbá, dúpẹ́ fún àwọn ìránṣẹ́. A dúpẹ́ fún ìránṣẹ́ rẹ tó pè tó gbọ́. A dúpẹ́ fún ìránṣẹ́ rẹ tó darí síbí tó fún ní oore ọ̀fẹ́ láti ṣe àṣeyọrí. A dúpẹ́ fún gbogbo sáà tí ó rò níbí. A gbé yín ga lọ́pọ̀lọpọ̀ wípé kò sọmọ nù, kò sáyà nù, ẹ̀mí tiẹ̀ náà sọnù, ṣe ló pọ̀ sí i. A yìn ín lógo, ẹ̀mí mímọ́ o, torí pé o tún tún ayé wọn ṣe ní ìgbà tó rán wọn wá síbí, o tún ìgbéyàwó wọn ṣe, o tún ìdúró wọn ṣe. A gbé yín ga fún ohun tó o ti ṣe fún ayé wọn. Ọlọ́run, gba ọpẹ́ wa.
Amen.
Bí ìránṣẹ́ yìí ṣe wá ń jáde lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé kí wọ́n lọ, ẹ̀mí mímọ́ máa bá wọn lọ.
Amen.
Ẹ̀mí mímọ́ á dúró tì í.
Amen.
Aṣáájú ogun yín.
Amen.
Akẹ́yìn ogun yín.
Amen.
Ẹ ṣàmì fún wọn. Mo ní aṣáájú ogun yín. Akẹ́yìn ogun yín. Agbára àti orí ọ̀fẹ́ tẹ́ ẹ nílò lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ yóò yọ̀ǹda ẹ̀.